Tó ń bẹ nínú ìwé ó kẹ́ra múra mọ́ ìtúsílẹ̀ Ọlọ́run ìṣẹ̀ṣe rẹ̀ ó ní ìfẹ́ tó sọ.
Ẹ ra o, ẹ warrior, how you dey?
Àwọn ìyá mi kan mọ́ lọ́ọ́ dì mọ́ mọ́ yẹ fi gbogbo costume yìí mi lánàá, costume tí wọ́n pọ̀ jù ẹni dáhùn ìyá mi. Ìyá mi tí wọ́n fàyìn dáadáa yìí, costume tí wọ́n sùn táwọn yòókù lọ. Ṣé kí ni yóò ní afẹ́ ti àwọn yòókù láti má jẹ́ kí ṣé pé àwọn tàbí kó má jẹ́ pé eléyìí wà disturb?
Ọ̀dọ̀ tí No, kò lè disturb. Ok, eléyìí tẹ̀lé gun yìí.
Kò lè disturb.
Wọ́n máa ẹ máa ti súnmọ́ jù.
No, èmi á mú
Ẹjọ́ abẹ́ ṣe interview fún wọn náà ni.
Torí àwọn míì ni mo fi sọ bẹ́ẹ̀ o. Ṣé kí ni yóò ti súnmọ́ mi jù? Ṣé wàá òkè yòókù tẹ́lẹ̀
Ọ̀dọ̀ tí
Kò ní sáfẹ́ kó wá kó tó ní tara wọn.
Dáadáa ní oya.
Ó yá, ẹ Paul.
Kábíyèsí Olódùmarè.
Ọ̀yá, ṣé máa bẹ̀rẹ̀ àbí kí n bẹ̀rẹ̀?
Who is asking the question, please?
Ok. Fún àǹfààní àwọn aráalé, ẹ máa dárúkọ yín, then kí ni nǹkan tá a wá ṣe lénìí, then kí ni ohun tó jẹ́ èṣù, báwo ni èṣù ṣe jẹ́, ẹ ṣàlàyé fún wa.
Orúkọ tèmi ni ajá fún ìṣẹ̀ṣe Adégbọlá Ifátìmílẹ́yìn Tani Ọlọ́run. Àwọn aráàlú sọ mí ní Abdul Lasisi. Níta sì torí ẹ̀ wà ń bí lónìí ni òní ni on 21st, 24 of December, a wá fún ọdún Èṣù Láàlú Ọláróyè, ẹ̀bọ̀ra dáadáa tí mo ṣe dáadáa fáwọn ọmọ, àwọn ọmọ náà dáadáa fáwọn èèyàn rẹ̀, fáwọn ẹ̀yà rẹ̀. Torí ẹ̀ la ṣe wá bí. A wá fi òní ṣe àpẹẹrẹ ọjọ́ tá a fi mọ rírì bàbá wa Èṣù Láàlú, tá a fi mọ rántí rẹ̀ sí dáadáa fún àwọn iṣẹ́ dáadáa, àwọn iṣẹ́ ribiribi tó ṣe fún àwa ọmọ káàárọ̀ àjíire, fún àwọn ọmọ Yorùbá káàkiri àgbáyé, fún gbogbo pátápátá gbogbo fún tí àwọn bá lè mọ, tí àwọn ẹlẹ́sìn àjòjì tó bá lè mọ pọ́n, tó bá lè mọ pọ́n àwọn òrìṣà tiwọn, tó bá lè mọ pọ́n àwọn òṣìṣẹ́ tiwọn bíi Jésù Kristi, bíi Ànábì Muhammadu, táwọn bá lè mọ pọ́n ọdún wọn lé. Kí wàá ló ṣàwọn ọmọ Yorùbá tẹ́ pé àwọn bàbá tó bí wa sílẹ̀ ní, tẹ́ pé àwọn tó ṣẹ̀ wá sílẹ̀ ní, tẹ́ pé àwọn tó jẹ́ ká mọ tí tẹ́ ká máa dùn tó wà ní ayé ní, tẹ́ pé àwọn tó bí wa ní, táwa ní mọ rántí àwọn tó bí wa, táwọn bá lè mọ rántí àwọn tó bí wọn, dandan káwọn mọ rántí àwọn tó bí wa. Àìmọ̀ rántí àwọn tó bí àwa ló ń kó ìfàsẹ́yìn fáwọn ọmọ Yorùbá, ló ń jẹ́ kó mọ̀ fi ojú pa mẹ́rí wípé àtó nǹkan, wípé àjámọ̀ kankan bò wá, ló jẹ́ kó mọ borúkọ Èṣù jẹ́. Lọ́dọọdún báyìí táwọn bá rántí bàbá wa wípé Èṣù ń bàbá tèmi, táwa ń sọ iṣẹ́ dáadáa táwọn bàbá tiwa náà sọ ṣe, táwa ń sọ fáyé, yóò jẹ́ kó mọ̀ pé bàbá tiwa lèṣù, Èṣù sì ṣe Sátánì ti bàbá tiwọn tí ń ta Ábúráhámù àti Ádámù àti gbogbo wọn tí ń dà ní wọn lọ́dọ̀ tiwọn. Èmi ò fẹ́ ní tiẹ̀ ní tẹ́sí nínú tàn wọn, ìtàn wọn ò wù mí.
Ẹ ṣe gan. Nínú Bíbélì, wọ́n ní pé ohun Ọlọ́run, Èṣù bínú sọ́lọ́run, ó wà wọnà wálé.
Ẹ má mi ọ̀dà pé Sátánì dénú Bíbélì, ẹ má sọ̀rọ̀ Sátánì. Èṣù bàbá tèmi ò bí. Àyànfẹ́ Olódùmarè lèṣù Ọláàlú.
Ó o.
Àyànfẹ́ Olódùmarè ni. Kò sì sí bí oníṣẹ̀ṣe ó ṣe ṣe tí ò ní fi tẹ̀sùn ṣe. Ní láyé lónìí, ẹ oníṣẹ̀ṣe tẹ́mọ́sọ̀rọ̀ rẹ̀ tó jẹ́ bàbá wa, tẹ́mọ́sọ̀rọ̀ rẹ̀ dáadáa jù pé à ipe yẹn ní wà pẹ̀lẹ́, èèyàn ṣe jẹ́jẹ́, èèyàn tutù, ẹ tí máa ń dèlú tìlú ó tùbà tí ó tù ṣe. Oníṣẹ̀ṣe ọ̀hún ni bàbá wa Akérèfínsọgbọ́n Ọ̀rúnmìlà, bàbá mi Àgbọ̀nmìrègún. Bàbá Ọ̀rúnmìlà, bó ṣe wá dáa tó, bó ṣe wá níwà rere tó, Ọ̀rúnmìlà, ààyò Ọ̀rúnmìlà tọ́rúnmìlà fẹ́ràn jù ni Èṣù Láàlú. Kí ló sì dá ni pé, kí ló sì fà ni pé Èṣù ní irúnmọlẹ̀ tí máa ń ṣe rere jù fẹ́ni tó bá mọ ìyẹn tẹ́sù fẹ́. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn tí ò mọ tẹ́sù fẹ́, lọ́dọ̀ àwọn ẹni bí tí wọn ò nífẹ̀ẹ́ Èṣù, ẹnu burúkú, ẹnu láì fi wọ́n fi máa dákọ̀ Èṣù Láàlú. Torí Èṣù dáa débi wípé olóòfin àwọn ẹgbẹ́ kò sí bí oníṣẹ̀ṣe ó ṣe wà tí ó ní lẹ́sùn lé rẹ̀, torí pé Èṣù ló bá gbogbo pọ́pọ́ ti ṣe gẹ́gẹ́ bí Ọ̀rúnmìlà ṣe bá gbogbo òrìṣà pọ́pọ́ ṣe pé bá gbogbo Ọ̀rúnmìlà ṣe.
Ẹ ṣe gan. Kó kí wàá ló jẹ tó jẹ́ pé tí àwọn tó bá hùwà bàjẹ́, wọ́n á ní pé èṣù ni. Tí nǹkan bá ṣẹlẹ̀, bóyá bí wọ́n lọ sìn, wọ́n fẹsẹ̀ kọ́, wọ́n fẹ́ ní accident, wọ́n á ní kọ́ lọ bẹ̀ṣù. Ẹ jọ ọ̀nà náà fún wa.
Ẹni tí àwa wá yànnà náà nu pé ẹ tí nǹkan bú bá ṣe, kó mọ̀ pé lẹ́sù, kó ní Sátánì ni. Sẹ́yìn pé gbólóhùn èṣù ni àwọn ni wọ́n fi lé wa lẹ́nu nínú ìwé tán gbélé wa lọ, tán ní bàbá àwọn kan Ádámù Ìyá àwọn kan Ífù, wọ́n wá ń jèso, wọ́n wá fọmọ ara wọn sí é. Nígbà wọn fọmọ ara wọn sí é tó wá tẹ́ wọn lọ́rùn, wọ́n wá sọ pé èṣù wá bú àárín wọn. Ẹ mọ̀ gbọ́ àwọn ìtàn wèrè, ìtàn eyín ò ká wá, ìtàn bí Ádámù Ífù bọ́ ṣe ń bá yára wọn jẹ́ ò ká wá. Ọmọ Ádámù kan lè mi o, ẹ kọ́ mi yun, àwa yóò bẹ́ẹ̀ sọ ọmọ Ádámù o. Tẹ́wá pé ọmọ Ádámù ni wá. Ádámù tẹ́ ń sọ dúdú ni àbí funfun? Ádámù funfun, Ífù ìyàwó ẹ̀ funfun, èmi wọn wá bí èmi dúdú. Irú sáyẹ́ǹsì òsì wo nu tọ́yẹ tí funfun méjì méjì kọ́ làbú ara wọn tó wà bí èmi dúdú. Nígbà ìgbà táyé pé wọ́n ti parọ́ fún wa, àìlè bí wọn kí ló tàwé bí wọn wípé bó o ní funfun méjì ó ṣe dóra wọn tí wọ́n àbí dúdú bíi tèmi.
Inú kòkò dúdú dẹ̀ lẹ̀kọ́ funfun ti jáde.
Àwa la lè bí funfun, táyà sì bí funfun gan, ààfin wọn ò tó pè mọ́ wa lọ.
Bẹ́ẹ̀ni.
Dúdú méjì bá lẹ̀pọ̀, wọ́n lè bí funfun tí ó jáfe. Àwọn ò lè bí dúdú láíláí. Gbogbo òrìn èbó tó bá dúdú kò mọ tó tí ọmọ wa ń bí ni, àfi tí ó bá mọ̀ tán ibi tó ti wá lókù. Nígbà wọn sọ pé ìkan wọn bí Kéènì, wọn bí Ébẹ́lì, ìkan tó pàkan jẹ sẹ́ẹ̀rì, àwọn orí ìwọ̀n ìwà àbàjẹ́ ti bẹ̀rẹ̀. Àwọn ní pààyàn, àwọn èèyàn pààyàn. Nígbà kan tó pàkan jẹ, ìkan tó wọgbó lọ, ó tún lọ fẹ́ yàn. Ẹjọ ibo ni ètò lọ fẹ́, níbo lòún ti ṣẹ̀ wá? Ó lálẹ́ wù bí àwùsá sagongungo ẹ̀mọ ìgbésẹ̀ bẹ́ẹ̀ nílọ ìsìn lórí ètò ìbéèrè tẹ̀ ń béèrè. Gbogbo àwọn tí bá ti wá ń sọ pé ẹ kíní kan èṣù ló sàwọn, èṣù kan ló ń ṣe wọ́n o. Èṣù tẹ́yìn bá lọ bá èṣù, ẹni ṣàlàyé èṣù fún yín. Tí a lọ bá èṣù pé èṣù ṣe báyìí fún mi, ṣe báyìí fún mi, ṣe báyìí fún mi, èṣù mọ́ ṣe mí, ṣe àwọn tí ó ní kíté mọ́ dá fún mi, àwọn tó ní mọ́ gòkè. Nígbà tẹ́yìn bá ń sọ̀rọ̀ òun, ìṣe ìpè tẹ́sù bá ń gbẹ̀yìn dájúdájú, àwọn tí ò fẹ́ kẹ́yìn ogún kè, èṣù mọ̀ sọ̀dà kejì fún wọn ni o. Tẹ́sù bá ń gbẹ̀yìn ọ̀tá ayín, èṣù mọ̀ bá tiẹ̀ jẹ́ ni o. Nígbà èṣù bá ń ba tọ̀já yín jẹ́, tẹ́sù tọ́ta yín wá sọ pé èṣù ló ṣe òun, kí ló ṣe ọ̀tá yín náà tó ń fi sí ẹ̀yìn ìníṣẹ́ láti bẹ̀rẹ̀? Tí n bá ní kọ́lọ́ ó bá mi ṣe, kọ́lọ́ bá mi ṣe, kọ́lọ́ bá mi ṣe, kọ́lọ́ jẹ́ kí tèmi ó dáa. Tí tèmi bá ti ń da ìmọ̀ inú ọ̀tá mi ó mọ̀ bàjẹ́ ni. Inú ọ̀tá mi tó bá bàjẹ́, òun á fẹ́ blaspheme ẹni tó jẹ́ kí tèmi ó dáa, ó fẹ́ borúkọ ẹni tó jẹ́ kí tèmi ó dáa jẹ́. Ìsìn tẹ́mi borúkọ èṣù jẹ́nu o. Bọ́ńkálù bẹ́ẹ̀ bá lọ di èṣù báyìí pé èṣù mọ̀ ṣe mí o, ṣe tèmi dáadáa o, kó lọ ṣèdàjì kejì fọ́mọlà kejì, ọmọlà kejì tí ó yẹ kí tiyín ó dáhùn. Tẹ́sù bá ti wá ṣèdàkejì fún ẹ̀yin, sẹ́yìn wá lẹ́fà. Ìdí tí wọ́n fi ń bo oko èṣù jẹ́nu, gbogbo àwọn attribute, gbogbo àwọn tá a mọ̀ sọ pé èṣù ń ṣe. Èṣù ló ṣe èmi bí mo ṣe wáyé, èṣù ló sọ mí dáadáa, ọmọ èṣù lèmi. Kí wọ́n lè bá sórí ibu ni ẹja kọ́ gbẹ́nà níbi gbẹ́dá ẹ mẹ́jà tó lọ bẹ ẹ ti gbọ́ àjẹ́ sípàṣẹ dé yìí. Ẹni tí nǹkan tí ò dá bá ṣe kó wá bí tí nǹkan tí ò dá ti ṣe wá. Èṣù kọ́ ní í ṣe àìdá. Àwọn ẹlẹ́sìn àjòjì tọkọ̀wé tí wọ́n wá, àwọn náà mú èṣù àti Sátánì náà sọ di èèyàn kan náà láti bà nǹkan tí wọ́n bá ń lẹ̀ yìí jẹ́. Ẹ mọ̀ pé orogún òwò, orogún bú, orogún òwò, orogún tó le, ẹ̀sìn oró òwò ní gbogbo ayé sì mọ̀ pé wò ní. Wọ́n rẹ̀ wọ́n kọ́ ṣọ́ọ̀ṣì òfò kí, wọ́n kọ́ mọ́ṣáláṣí wèrè kí, ó pọ̀ ní ìsìn tọ́kọ́ kí, òwò ní, òwò ní. Ẹ bá yẹ pé àwọn oníṣẹ̀ṣe náà kẹ́ ẹ bú àwa náà, ẹ jẹ́ àmọ̀ pé òwò ní, òwò ní, owó ẹ ẹ owó sì ní òwò kẹ́ owó ìfowó lọ́rùn, òwò ìfowó lọ́rùn. A ṣe ọ̀rọ̀ yìí láti fi takọ̀ nìyẹn kan, torí àwọn tí sáwọn sí wọn ti bí ẹni pé mò ń bú ẹ̀sìn mi, bú ẹ̀sìn o. Èmi náà ń polówó wo tèmi ni o. Tó bá rí tiẹ̀ lówó, torí tiẹ̀ lówó, òwò ní àríkòwò tèmi náà, èmi náà ń polówó mi ni. Ń ṣe láti bú kankan. Ìwọ tó wá sí pé mo fi bú tiẹ̀, bó bá ṣe rò sí lọ nínú ọpọlọ ẹ, ó yẹ kọ́pọlọ ọmọ kọ́sìn ẹ pé mi ì bú ẹ ní tèmi gbé dání lèmi náà ń pọ́n lé. Tí bẹ́ẹ̀ náà ṣe ń gbé Jésù àti Mọ̀mọ́dù bẹ́ẹ̀ ṣe ń pọ́n wọn lé, ṣé kí n ò dẹ́bọ̀ èmi kẹ́mi sí mọ́ pọ́n tèmi lé mọ́, torí kémi mọ́ pọ́n tèmi lé mọ́ kí wọ́n mọ́ sọ̀rọ̀ mọ́, àbí torí kẹ́yìn kí tún mọ́ bọ́lá fún tiyín náà. Èmi ò lè bọ́lá fún tiyín mọ́, tèmi náà lèmi mọ́ bọ́lá fún.
Ọlá ìlú.
Láàróyè.
Ní ìparí, ẹ bá wa fún àwọn aráalé ní advice, àwọn ọmọ èṣù ní advice, láti àwọn ọmọ èṣù ní advice àti àwọn oníṣẹ̀ṣe láti padà sílẹ̀.
Mọ́ tiẹ̀ padà lé, ebi ẹ̀ bá ti padà lé, ṣebí èrè táwọn jẹ́ lé lòun ò ní rí jẹ, mọ́ tiẹ̀ padà lé. Èwo ni ò padà lé nu wọn? Ṣebí kọ́ lọ́wọ́ ti ń padà lé ni? Èwo ni kíní? Nígbà gbogbo ìwé àjòjì méjì tẹ́ gbéjọ, nígbà bá ti lọ bẹ̀, tẹ́ ọ̀dọ́ wájú pásítọ̀, tẹ́ wájú àfà, nígbà ọ̀rọ̀ bá díjú, wọn ni ẹ padà lé. Ṣe ẹsẹ̀ padà lé ni? Ẹ mọ́ padà lé, ṣebí yóò jẹ yín ni ó ṣe á lé. Ẹ mọ́ ẹsẹ̀ tẹsẹ̀ ṣe gbogbo àṣẹ ń tẹsẹ̀ lé bọ̀ ni. Èwo àwọn tó ní pé wàá sọ gbangba ni yàtọ̀ táwa ní láàrin wọn pé àwa ń ṣe kọ̀rọ̀, a tún sọ gbangba. Ní tẹ́ ń ṣe kọ̀rọ̀ yẹn, gbèsè gbangba kí gbogbo ayé rí. Mùsùlùmí ò kírun gbangba, yóò pa gbọ́lẹ̀ yẹ̀rọ gbangba. Tá a bá fẹ́ rúbọ, àwọn ọmọ bọ́n kọ̀rọ̀, àádọ́gbọ̀rọ̀ gbé tiwa kọ̀rọ̀ mọ́, gbogbo ẹ ti di gbangba.
Nítorí wọ́n ti ń jẹ́ ká rí pé torí pàṣẹ kọ̀rọ̀ ni ò ṣe dá. Gbogbo ẹ ti di gbangba báyìí. Ẹ jẹ́ ká lọ sí gbangba. Kọ̀rọ̀ tá a ti ń ṣe náà fi ń bá àlọ́ kọjá pé ọmọ la fi ń rúbọ. Àwọn olórí búkú ti ẹ̀sọ̀ kankan wọ́n lọ́dún mi la fi yàn rúbọ rí. Wọ́n ní láyé àtijọ́, wọ́n ní àkọ́bí ọmọ náà fi ń rúbọ nílẹ̀ Yorùbá. Sẹ́yìn rí rí? Èmi ò rí rí láyé tèmi o. So torí pé àwa ń tan gbangba, wọ́n wọ́n pé ìwọ ọmọdé kìíní àbí àgbà orí ẹ̀dá dúró sí. Àwọn abẹ́ tó ti kọ́kọ́ wá di ìṣẹ̀ṣẹ̀ gan, wọn ò bí wọn dá kó sọ gbangba, ìwọ wá sọ gbangba. Ṣùgbọ́n òòṣà tó bá ń gbèyàn kí ó sì yàn ní sọ gbangba. Èmi ní tèmi sì mọ̀ sọ ni pé ní tó bá ti fi pamọ́ kíní o, a jẹ́ pé bóyá ó ní nǹkan kan tó tí ò dá ń bẹ̀ ni. Ẹ jẹ́ káwa náà ṣe gbangba. Tẹ́yìn bá lè mọ̀ sí ti gbangba, tí a lè mọ̀ lọ sí Christmas gbangba, tẹ́yìn gbé fada Christmas yín, tẹ́yìn kónú gan sí ní ẹnu, tẹ́yìn ṣe gbangba, tẹ́yìn ṣe léyà, tẹ́yìn lọ kírun yín gbangba, tẹ́yìn pàgbọ́ yín gbangba, ìṣẹ̀ṣe tiwa náà gbọ́dọ̀ pọ̀ sí gbangba.
Ẹ ṣé gan.
Ẹ sà, ẹ má bínú sà, ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín lórí ẹ̀sìn tí ọdún tá a wá ṣe, wọ́n ní ọdún èṣù, right? But tí àwọn èèyàn bá báyàwó ẹ̀sùn, àbúyá ọmọ báyàwó bàbá ẹ̀sùn, á ní èṣù ló ṣe òun. Ṣé èṣù ló ṣe lóòótọ́ ni àbí?
Kèé ṣe èṣù. A ti ṣàlàyé tẹ́lẹ̀, ẹ jẹ́ ṣàlàyé fẹ́yìn náà. Kèé ṣe èṣù. Ẹ ti wá sáré fún yín tàn kékeré kan. Nípa Olódùmarè ti dá yàn, ló ti dá ẹ̀mí méjì kan pẹ̀lú èèyàn. Ẹ̀mí kan ẹ̀mí dáadáa, ẹ̀mí kejì ẹ̀mí àìdá. Bàbá èmi ó sọ̀rọ̀, èmi mọ́ sọ̀rọ̀ ní sọ̀rọ̀sọ̀rọ̀ ní mí. Ẹ̀mí kan ẹ̀mí dáadáa, ẹ̀mí kan ẹ̀mí àìdá. Àwa la níbí ọdún tiwa la ti ń ṣe. A sì ní kọ́lọ́dún kó mọ̀ sọdún. Àbí gbà tá a dé nìsín, ṣé awo ṣọ́ọ̀ṣì ní ẹ̀gbẹ́ bíi àgbẹ̀wò abáwo mọ́ṣáláṣí? A ní kọ́lọ́dún mọ́ sọdún. So bọ́lọ̀ sí dáyàn ló dẹ́mu kan pẹ̀lú yẹn. Ẹ̀mí kan tó bá ń ṣe dáadáa, inú rẹ̀ mọ̀ dùn. Ẹ̀mí kejì tó bá ń ṣe àìdá, inú rẹ̀ mọ̀ bàjẹ́. Tó bá ti wá ṣe dáadáa, ẹ̀mí tó fi ṣe dáadáa bẹ́ẹ̀ yóò bá sọ fún wọn pé n tó ṣe n tó dáa ni, ẹ̀mí rẹ̀ mọ̀ sọ fún wọn pé n tó ṣe dáa, inú rẹ̀ sì mọ̀ dùn. Ẹ̀mí àìdá tó bá ṣe àìdá yóò mọ̀ sọ fún wọn pé n tó ṣe ò dáa, inú rẹ̀ sì mọ̀ bàjẹ́. Kí wàá ní tèṣù tẹ́ wàá mú mọ́, ó wá lọ báyàwó yàwó, ó yá níyàkúyà, ó ṣe gbogbo ẹ̀ tán. Nígbà tó wá mú ọ, ọ wá sọ ọmọ gbàgbé wá níyà, ẹ má bínú, èṣù ló ṣe mí, ṣéṣù ló ṣe yún, èṣù ní dó yàwó yàwó. Ẹ serious, èmi ti ń lọ jàre.
Thank you very much. Ẹ ṣé gan sà.
Lójú ara tòun tó sì dáa ni. A kí gbogbo wa lọ́kùnrin lóbìnrin tá a wà lórí ìjókòó níbí. Gbogbo wa náà ní pàtàkì níwájú àdẹ́dàá. Mo sì ń gbọ́ tí wọ́n ti ń pè mí lórí aago pé bàbá wa olórí wa ni bàbá wa Sọlágbadé Pópóọlá, bàbá dáadáa tí wọ́n jẹ́ ààrẹ fún àjọ ti National Council for Ifa Religion, pé wọ́n ti wà ní àwùjọ wa níbí. Bàbá ò tí ì dórí ìjókòó, wọ́n ti ń bẹ níbí. Ẹ bá ní fún wọn láti wọ ẹ dákun torí Ifá, torí pé àwọn kan lábalábì kan bí wọ́n bá dákọ̀ olórí wọn máa gbọ́ ṣéèwù. Èmi ò dákọ̀ ìlú o, torí àwọn èèyàn pẹ́ mú yàn lóhùn o. Ìsìn ni ó tún di ó tún ta sí ó tún bú wa o. Àwọn kan la dákọ̀ o. Ṣé mọ̀ pé mi kọjá ìyá ara tèmi jẹ́jẹ́ tèmi ń lẹ́mìí agbájá bíi ta lọ́lọ́run.
Ta ló ń jẹ́ Ṣéwù?
Èmi ò mọ̀ o, èmi ò jẹ́jẹ́ mi mo jókòó mi, ń ò tọrọ àbùkù lọ́wọ́ rẹ o, jẹ́jẹ́ mi mo jókòó mi o. Tọ́ lábẹ́bẹ́ náà mò ń kí bàbá mi, wọ́n ti wà ní agbègbè wa níbí. Mò ń kí bàbá mi, kábíyèsí bàbá mi, bàbá Tadé Fani, bàbá mi Àràbà Wòrò Sòkí Agboola Awódìran. Ẹ bá mi fún bàbá mi náà láti ọwọ́, ẹ dákun nítorí bàbá tí ẹ bá mi fún bàbá láti ọwọ́ dáadáa, ẹ dákun torí ifá. Kábíyèsí àbọ̀rọ̀ àbọ̀yè sà, kábíyèsí sà, bàbá o, kábíyèsí.
That's the youngest old man.
Ó kálukú náà ní láti yọ̀ǹgì lẹ́nìí. Èso ọ̀dà lọ́mọ ń sọ gbogbo ní méjì méjì. Nígbà tẹ́mi náà débi lónìí, wọ́n ní à Adéfá ẹ ṣe á yọ̀ǹgì bá ìṣe á ní yọ̀ǹgì. Èso ọ̀dàrà kì í gbó, torí pé gbogbo ibi tí àwùjọ ibi tẹ́sùn ọ̀dàrà bá ti dé, tó bá ti mọ̀ pé òun ọ̀bá bẹ̀ mu, àwọ̀ ọbẹ̀ ni ọgbà lò. So bẹ́ẹ̀ bá rí mi tí mo yọ̀ǹgì lónìí, ẹ̀dẹ̀ tó rí mi lọ́la la kí n tó hóòdì o, kò ṣe nǹkan kan. Bàbá wa Araba tí òwúrò sòkí, ẹ rí bàbá mi náà tí bàbá tún jùlọ kẹ́ wọ́n jẹ́ wọ́n jẹ́. Kábíyèsí bàbá, a máa rí yín pẹ́ láṣẹ fa láṣẹ gba arúmọlẹ̀. Ǹjẹ́ bàbá wa Sọlá Gbadé, ṣé wọ́n ti ń bẹ́ ń tòsí bàbá kábíyèsí?
Ṣé wọ́n ti ń bẹ́ tòsí? Mò ń wojú baba láti mọ̀ ni o. Mo mọ̀ pé bàbá mi ti wà níbí báyìí. Tọ́ ẹ̀yìn ìrìn àjò tòní, nítorí pé àtìlú ni àti agbègbè tẹ́nì kọ̀ọ̀kan wa tí a ti wá, ọ̀nà jíjìn ni, a ní láti gbára wa ní àkókò. Ní àkókò yìí bákan náà, mo fi àkókò yìí mo fi ń kí òjíṣẹ́ irúnmọlẹ̀ nì, ẹ̀yìn ọmọ súpọ̀tọ̀, ọmọ kí ni mo pè é? Sẹ́rí àwọn oríkì kan ń bẹ tó jẹ́ pé nígbà kan àti ẹ̀ mọ̀ wọ́n, ṣùgbọ́n ńgbà tí iṣẹ́ wọn dé àpadà morúkọ wọn ní tipátipá. Tẹ́ ẹ bá rí olórí oko mi tó bá sọ pé èmi olórí oko Ìsúpọ̀tọ̀ Adébọlá, ìyẹn láti ìlú Ìbàdàn níbí, ìyẹn ńgbà tára ara bíi tí ọba ṣàbò sínú, bí ọba sì kọrin fádéfá kò lórí méjì, kò ju yọkọlú yọkọlú lọ, kò sí wàhálà. Olórí oko á padà nípàdé lẹ́yìn ìsìn, ẹ̀yìn á pàdé náà ni. Ẹ̀yìn ta lọ́lọ́ náà ti wà ní àwùjọ wa níbí? Where are you? Ẹ bá ń sọ yẹn.
Wọ́n sọ wípé eégún tó re Mẹ́kà tó bọ̀.
ẹ̀yin Sàtánì Eégún ò rí Mẹ́kà, ẹ̀wẹ̀ ẹja fi ẹ lẹ̀. Ṣẹ̀rá àwọn wèrè ti kọ̀ọ̀kan kúkọ ọ̀tọ̀ lẹ́lẹ́hàá. Eégún ò rí Mẹ́kà. Ṣẹ́ni gbogbo ìgbà yẹn ara tí wọ́n fi kàjé wa náà nu àwọn èèyàn yẹn ti ń gbá wa ti pẹ́. Eégún wo ló re Mẹ́kà? Wọ́n á sọ fún wa pé kinní kan ọmọ a máa rí ààfin, a sì sọ pé èbó ni mo wà mẹ́ mo jáyé.
Ẹ wo, ṣé ajá náà sì ni wọ́n?
Méjèèjì ni.
Wọ́n ní kémi sọ pé ta lọ́lọ́run, pé ajá tó relé ẹkùn tó bọ̀. Mo ní ta lájá, ta lẹ́kùn?
Náà tó lọ́jọ́ tó lẹ́kọ̀ọ́.
Kọ́dà ni.
Rárá.
Okay, ladies and
Ṣé ta lọ́lọ́ wà lájá? Ta wá lẹ́kùn?
Wọ́n ní kẹ́ kìlọ̀ fún wọn.
Rárá o, alọ́lọ́ kì í rán.
Àṣìpa òwe.
Ẹ má jà sọ yẹn bí lónìí.
Ẹ eégún re Mẹ́kà ni ó bọ̀.
Àwọn babaláwo máa ń sọ̀rọ̀ kan. Bàbá mi kábíyèsí àràbà. Ìgbà tí èèyàn bá fẹ́ kí babaláwo sọ̀rọ̀, tí babaláwo bá wá ń dákẹ́, tí ọ̀rọ̀ bá ti wá kan babaláwo ní ibi pé "Mm-mm, àkókò ọ̀rọ̀ ti ń tó", àwọn babaláwo wa sọ pé ó fi ìyá rẹ̀ gbé mi ní jìngín ara. Ìyẹn ni pé ẹ ti ń fi ọ̀rọ̀ ẹ ti fi hàn ta bàbá nìyẹn. Ẹ má jẹ́ àdọ́rọ̀ síbí lẹ̀, ẹ jẹ́ àfihàn lẹ̀, ètò làwa ṣe. Èṣù kì í ṣe kíni?
Èṣù is not Satan, please.
Ẹ dákun, ẹ jẹ́ ká sọ káyé ọgbọ́ kínú èso rà kó dùn. Èṣù kì í ṣe kíni? Èṣù kì í ṣe Sàtánì. Àwọn ará bí wọ́n ń bọ̀bọ̀ wa ni ẹ lọ́ọ́ rí máa wá item number one tó bá kàn ẹ́ máa pè lẹ́ẹ̀pẹ́ kọ́ máa múra lẹ̀, wọ́n fi lè mọ̀mọ̀ pé ṣe gbọ́. Èṣù ọ̀dà kì í ṣe kíni? Kì í ṣe Sàtánì. Ẹ wo àwọn ẹlòmíì, èyí tá à ń ṣe lẹ́nìí, díẹ̀díẹ̀ la máa gbà á. Torí mi gangan bẹ́ẹ̀ ṣe ń wò mí, ìwá síbí mi láti jọyìn ọdún yìí, èyí là kọ́kọ́ first leg mi rèé àti kẹsẹ̀ nìkan bọnú odò báyìí, ọ̀ní ti fà á. Ṣe 1,000 tó ń bọ̀ iná ẹ mọ̀ pé a ti sọ̀rọ̀ ti 100, a ní 100. Ẹ̀yin ni olórí oko organize fún ètò yìí. 100 ló sì rán ni sí èèyàn 1,000. Èèyàn 1,000 yóò padà di 1 million. Èèyàn 1 million yóò padà di 1 billion. Èèyàn 1 billion yóò padà di trillion people. Àbí ṣé bẹ́ẹ̀ kọ́ ni? Nítorí pé níwòyí ọdún tó lọ àpọ̀ tó báyìí, àwọn ọdún èso ọ̀dà tí wàá tún palẹ̀ débi pé wọ́n wá tún ń ṣe ní ìpínlẹ̀ sípínlẹ̀. Tẹ́ bá wo orí afẹ́fẹ́ lẹ́nìí, ayé ọmọ pé wọ́n ń sọdún Christmas, bàbá tẹ̀ra wa ni wọ́n tẹ̀ ti cancel ẹ̀. A sì mọ̀ pé ń bọ̀ báyìí náà wọ́n padà cancel ọdún iléyà náà ni. Ẹjẹ́ ń jà tẹ̀ra wa pé tá à ń sọ yìí, gbogbo ẹni bá padì ẹ nínú ọdún tá a wà yìí o, èso ọ̀dà lọ padì ẹ fún. Bá ọ̀pá màálù ọ̀pá fẹ́ sùn ni, àbí sẹ́bẹ̀ ẹ̀kọ́ ni wọ́n ti cancel ọdún Christmas? So kò yẹ o.
Wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n ti sọ bẹ́ẹ̀.
So àyájọ́ everybody tẹ́ ń sọdún, à ń padì ẹni brẹ́là ni kinní kankan, ṣùgbọ́n ẹ má padì ẹ mọ́ òbúkọ ni ẹ má pa àtàkùkọ àkùkọ tiwantiwa, kìí ṣàkùkọ kinní àgíríkì o.
Àti ṣèwúre. Bàbá.
Ìyẹn náà mo ní ẹ máa wo item, mo ní kí ẹ máa wò ó. Ọ̀ya, ẹ jẹ́ àgbọ̀ ta ní mẹ́mẹ́.
Bẹ́ẹ̀ ni, á pè àwọn tó máa ṣèwúre fún wa.
Ẹni sùúrù.
Kí náà sọ?
Ẹ̀rọ ẹ̀yìn, ta ni ó ṣèwúre?
Ifámọyọ̀ Alápèjọ.
Alápèjọ ọ̀tàn etí ò bá yé yín, ẹ tẹ̀ sáwà. Àwa làwa gbọ́ Yorùbá, èdè òyìnbó lẹ́yìn mọ̀. So èdè òyìnbó lẹ́yìn gbọ́, so tó bá jẹ́ ti Yorùbá, ẹ jẹ́ káwọ́ mọ̀.
Ní fàmì sí Mo mọ̀ Dòrèmí.
Ẹ mọ Dòrèmí.
Bẹ́ẹ̀ni.
Fásọlá ńkọ́?
Ọ́ ìsàlẹ̀ mọ́.
Ẹ̀hẹ́n, ọtí bẹ́ẹ̀. Bákan náà, kó tó di pé Dòrèmí Fásọlá tọ̀ wọ́n ṣe Rájí ni tọ̀ àti dúpẹ́. Kí ó tó di pé bàbá wa tí wọ́n wà fún wa ní ìwúre ìbẹ̀rẹ̀ lórí ètò yìí, ẹ rántí bíi tá a délẹ̀ kan pé aṣàpọ́nlé Ta lọ́lọ́run Adégbọlá, ẹ bá ní fún látẹ̀wọ́ nítorí Ifá, ẹ dákun Olódùmarè. Bákan náà ẹni mò ń kí bàbá láwo Akọ́dá Ifátúndé, ẹ bá mi fáwọn náà láti wọ́n ibi tí wọ́n bá wọ̀, ẹ dákun. À ń fi àkókò yìí máa kí wọn káàbọ̀ sí orí ètò wa yìí. Akíyèyé wa olókun Ògún tó ṣà Adétutù, ẹ bá mi fún ìyá mi náà ní àtẹ́wọ́. Bákan náà ni mò ń kí Aláàfin ti àṣà tí ò pé méjì jákèjádò àgbáláyé. Mo kí àṣà Yorùbá, wàámbẹ̀ wàámbẹ̀ yín ẹ̀ní dẹni tí ò sí mbẹ̀ mọ́. Mo kí àwọn àwùjọ ọmọ Yorùbá náà o.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n ti ń ṣe nílẹ̀ yìí ni wọ́n ń sọ ọdún náà lókè òkun.
Bẹ́ẹ̀ni.
Bákan náà ẹni mo ń kí ìgbìyànjú, à ń kí akíkanjú, àkàrà oògùn, àwọn ọmọ èso
ọmọ ìyá àjẹ́.
Ẹ̀ka tiẹ̀ mọ́ dàpọ̀, àwọn ọmọ èso ọ̀dàrà nìyẹn, torí tá a bá ní ká máa júwe ẹni kálukú wa, a níbi ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn ọmọ Ọ̀rúnmìlà ń bẹ, torí ẹ̀ ló jẹ́ kádé Ifá jẹ́ǹtù. Àbí mo fa wàhálà rí? Ẹ rí i pé jẹ́jẹ́ mi ẹni mo máa ń ṣe. Ọ̀rọ̀ òdùn mi rí, béèyàn bú mi, déédéé ara mi ni, béèyàn yìn mí, déédéé ara mi ni. Ọ̀rọ̀ Ọ̀rúnmìlà ni. Kí lẹ sọ? Mo yẹ gbàyàwó Ọ̀rúnmìlà, ọ̀yẹ̀kú ló pèlè rán fásíù.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀yẹ̀kú ló pè ilẹ̀ ránṣẹ́ sí i. Mo kí ọ̀gá mi, bàbá o Agẹ̀sìjáwé Ifá, ẹ bá mi pàtẹ́wọ́ fáwọn náà, ẹ dákun nítorí Ifá. Ẹ mọ̀ pé ẹ bá olórí oko mi ti juwọ́ akọ ọjọ́ méjì jọ́ mẹ́ta, Ifá ò ní jẹ́ ó bàjẹ́.
Àṣẹ.
Òjò tí ń pa gúnugún bọ̀, ọjọ́ ti pẹ́. Àwùjọ ìṣẹ̀ṣe aṣẹ́gun akíwá náà, àfọ̀ṣẹ ìṣẹ̀ṣe akíwá. Bákan náà la ń kí ìṣẹ̀ṣe assembly, kò ní bàjẹ́, kò ní fẹ́ bàjẹ́. Yèyé afọmidára ti òrìṣà igun tó mi sùnú ọmọ Takíntáyọ̀, ẹ bá ń pàtẹ́wọ́ fáwọn náà, ẹ dákun nítorí Ifá, torí Olódùmarè. Ta lẹ́ni àkọ́kọ́ tí ó fún wa ní Ìwúre ìbẹ̀rẹ̀, ẹ bá ní pè wọ́n jáde.
ìwúre? Ifámọyọ̀, bàbá wa.
Bàbá wa, Ifá, Ifá mò ń yọ̀, Ifá mo rí yọ̀.
Ẹ má bínú.
Èwo lẹ wá kọ síbi torí Olódùmarè?
100 ló kọ́ o, èmi kọ́ ni mo kọ́.
Ẹ ní dá 100 báwọn ẹ láwọn elétò, ẹ mọ̀ pé wọ́n fojú 100 la 100 àbí?
100 ò gbọ́dọ̀.
A ti da gbogbo ẹ̀ náà pọ̀ náà ni. Tọ́ bàbá wa Ifámoríyọ̀ Alápèjọ, ẹ dákun bàbá níbi tí wọ́n bá wà, kí wọ́n bá ní dìde lórí ẹsẹ̀ wọn. Ẹ bá ní gbé bàbá dìde tàtẹ́wọ́ tàtẹ́wọ́, tifátifá, tọpẹ̀tọpẹ̀, kí bàbá wa wúre fún wa kó tó di pàmò lọ nínú ètò lénìí. Bàbá wa Ifámoríyọ̀ Alápèjọ, kábíyèsí bàbá wa, gbogbo bíkíbi tẹ́ bá wà, àjíǹde ara kó máa jẹ́ fún bàbá.
Àṣẹ.
Bàbá wa Ifámoríyọ̀, kí wọ́n máa bọ̀, nítorí pé gbogbo ntẹ́nìyàn bá ṣe ìwúre ẹni pàtàkì. Báwọn ará bí wọ́n bá sì sọ wọn ní prayer prayer, gbogbo ètí à ń pè ní prayer yẹn, àfi sùúrù àákànṣá ń gba gbogbo ẹ̀ náà ni. Tọ ìwúre, ẹ rí i pé bàbá ń wúre la máa ń ṣe àṣẹ, la máa ń ṣe é sí. Báwọn bá ṣe prayer tí wọ́n máa sọ pé àmín.
Okay.
Àwọn ọmọ swallow rẹ̀ níbi ìgbà téèyàn mi àmàlà.
There's something about prayer and ìwúre.
Ó yàtọ̀ o.
Yes, prayer is begging somebody.
Begging.
Ìwúre is harvesting.
Àbọ̀rọ̀ àbọ̀ ìṣà, àbọ̀rọ̀ àbọ̀yẹ, àbọ̀rọ̀ àbọ̀yẹ. Tọ́ bàbá ní ọ̀rọ̀ prayer And harvesting.
and harvesting.
Harvesting kọ, ìwúre la tún ń pè.
Ìwúre, awúire, Harvesting of blessing.
Àwúire. Imagine, ó ti yá. Ẹ sọ káyé ọgbọ́.
Hey, he harvest blessing.
Harvest blessing.
Bẹ́ẹ̀ni.
Ìtumọ̀ àwọn sáà ń wúgẹ ni àbá àwọn sùn.
Ìwú.
À ń kórè sátán kí bùkún yá múra ìbùkún o, wọn à ní kórè tèmi mímí náà lọ́wọ́ o.
Now I got it. Ah, wọ́n mọ̀ kórè ìbùkún.
Tọ́ ẹ dákun, bí bàbá wa, torí èèyàn méjì náà ní ń bẹ lọ́wọ́ lórí ìwé wa níbí láti jẹ́ kí wọ́n ṣèwúre. Gbogbo ètò ti tò tó jẹ́ pé bí àbá rí ṣàkọ̀tún ká sì mú ṣàkọ̀ tuntun níbẹ̀, kì í ṣe ṣàkọ̀sì. Á ké sí bàbá wa, bàbá mi Fakọ́ládé Àtinúmọ̀.
Àwọn ní bàbá wa Ifá oríyàn pé Ifá ti gbé wọn dé o.
Bàbá wa. Ẹ dákun torí Ifá. Ìdí tá a fi ṣe báyìí ni pé gbogbo ètò tá a fẹ́ máa ṣe, ìṣẹ́jú 5 ẹni tó ní ń bẹ, ìṣẹ́jú 10 ẹni tó ní ń bẹ, torí pé a fẹ́ pẹ́ púpọ̀, gbogbo apáta la máa pẹ́ láyé. K'Olódùmarè kó dákun kó ràn wá lọ́wọ́. Tó bá jẹ́ pé mi tẹ́ ti máa ń fi ètò gbowó ni, ìyá wa dúdú, ẹ má ti gbà mọ́, ẹ má ti fọ́n, ẹ má ti fọ́n lọ́gàdà. Ká ní torí a ní láti jẹ́ kí àwọn mọ̀ nítorí bàbá tún pe ẹlòmíì. Àìwá mọ̀ tá a bá tún pe ẹlòmíì, tá a bá ti wọn lórí ètò tàbí wọ́n á tún pẹ́ dé lórí ètò yẹn, fáìnì ni ó jẹ.
Ẹ a máa gbé gba ọrẹ.
Ntí ìṣẹ̀ṣe nílò ọ̀pọ̀ púpọ̀.
Bẹ́ẹ̀ni.
A nílò owó, a nílò ajé, a nílò everything.
Bẹ́ẹ̀ni.
Tabala fẹ́ ṣe dáadáa báyìí pé tọ̀ torí pé wọ́n pẹ́ wọn díẹ̀ kí wọ́n tó wọ́n lọ́jà ní kìí ṣe pé wọ́n pẹ́ kí bàbá fún 150K yóò máa dàbí gbọ̀jẹ́ polówó rẹ̀ ń tọrọ.
Ẹ má bínú.
Bábíàlà.
$50,000, right?
Yes.
Okay.
Ẹ̀yin lẹ lè fi dọ́là kún, 50 lèmi mọ̀ sí.
Ó dáa, bàbá.
So ṣùgbọ́n tẹ́yìn bá fi dollars tẹ́ bá fi kún.
No, the last time I checked, naira.
ṣe mọ̀ Kí k'Olódùmarè kó ràn wá lọ. Ẹ bá ní gbé ọ̀gẹ̀dẹ̀ àgbà fún bàbá kí wọ́n bá ní wúre níbẹ̀.
Eriwo yà, eriwo ẹ̀yà, gbogbo ọmọ eriwo yà.
Àyàgbó àyàtọ̀ ọ̀sẹ̀ pé.
Ẹ jẹ́ ká ṣèbà fún Ọ̀rúnmìlà.
Rere.
Ẹ jẹ́ ká ṣèbà fún gbogbo irúnmọlẹ̀.
Nítorí kó jẹ́ aṣíwájú rere.
Ẹ jẹ́ ká ṣèbà fún Ọ̀rúnmìlà lẹ́ẹ̀kan sí i.
Nítorí kó jẹ́ aṣíwájú rere.
Mo kí ẹ̀yin ará mi nínú Ifá, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbàlagbà, pé a kú àyájọ́ ọdún Èṣù tòní. Ìbà lọ́wọ́ Olódùmarè, ọba tó ṣẹ̀dá ayé òun ọ̀run, Èdùmàrè ọba tó lágbára lórí ohun gbogbo.
Láṣẹ.
Olódùmarè lórí Ọ̀rúnmìlà bara Àgbọnnìrègún, Ọ̀rúnmìlà ẹlẹ́rìí ìpín, wá sílé ayé láti wá túnlé ayé ṣe pẹ̀lú gbogbo àwọn irúnmọlẹ̀. Ara wọn ni Èṣù wà gẹ́gẹ́ bí a ṣe mọ̀. Èṣù ni Olódùmarè gbé ilé ayé lé lọ́wọ́. Olódùmarè á bá wa ṣe o.
Àṣẹ.
Èṣù á jọba káàkiri gbogbo àgbáyé.
Àṣẹ.
Èṣù á taari owó tiwa fún wa.
Àṣẹ o.
Ìjókòó tí a wá jókòó lónìí bí a ṣe ń ṣe lọ́dọọdún leléyìí, a wá ń fi àsìkò yìí súre fún gbogbo wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbàlagbà, pé bí a ṣe ń ṣe ìwúre yìí fún wa ní sísẹ̀ntẹ̀lé láti bẹ̀rẹ̀ àyájọ́ ọdún Èṣù ti tèní, Olódùmarè á bá wa pé.
Àṣẹ o.
Irúnmọlẹ̀ á bá wa pé.
Àṣẹ.
Gbogbo igba irúnmọlẹ̀ á bá wa pé lọ́jọ́ tòní.
Àṣẹ o.
Wọ́n wá fi rí ẹnìkọ̀ọ̀kan lé wa lọ́wọ́.
Àṣẹ.
Ọdún owó, ọdún ayọ̀, ọdún ìdùnnú náà ló máa jẹ́ fún ẹnìkọ̀ọ̀kan wa o.
Àṣẹ o.
Àdúrà gbogbo wa ni wọ́n gbà o.
Àṣẹ.
Èṣù á bá wa ṣẹ́gun.
Àṣẹ.
Èṣù á bá wa ṣẹ́gun. Àwọn elénìní, àwọn alátakò, àwọn tí ò jẹ́ kí ṣẹ̀ṣẹ̀ ó gòkè, Èṣù á bá wa ṣe báyìí o. Bí a bá wá ṣe ń ṣe ìwúre náà bọ̀ ní sísẹ̀ntẹ̀lé tí wọ́n mú wa lọ nínú ẹ̀mí, ẹ jẹ́ kí a jókòó jẹ́jẹ́ kí a máa gbọ́ ọ̀rọ̀ nípa Èṣù. Olódùmarè á bá wa ṣe o.
Àṣẹ.
Nígbà tí Ifá kan sọ nínú odù mímọ́ rẹ̀, Ifá ní òtúrú pọ̀n dàrà bí orí èkìtì.
Òtúrú pọ̀n dàrà bí orí òkìtì.
Porogodo bí orí ẹtu.
Porogodo bí orí ẹtu.
Adíáfẹ́sù ọ̀dàrà tí ń tọrun bọ̀ wá sílé ayé.
Adíáfẹ́sù ọ̀dàrà tí ń tọ̀run bọ̀ wá sílé ayé.
Ẹbọ wọn ní kó wá ṣe.
Ẹbọ wọn ní kó máa mú ṣe.
Ó sì wá gbẹ̀bọ̀n bẹ́ẹ̀ ni ló bá ń ṣẹbọ.
Ó sì gbọ́bọ níbẹ̀ ó ṣẹbọ.
Níjó kan.
Níjó kan.
Níjó èjì.
Níjó èjì.
Bàràmájẹ rẹ́jọ́.
Bàràmájẹ rẹ́jọ́.
Bàràmájẹ rọ́ràn.
Bàràmájẹ rọ́ràn.
Pé látọ̀pá látọ̀pá o. Ó ní ẹ̀ lówó ẹ̀ bímọ.
Èṣù gángan.
Ó ní ẹ̀ ṣòwò ẹ̀ jèrè.
Èṣù gángan.
Ẹni ṣe bọ́ lóore o.
Lèṣù ó ṣe.
Ẹni ṣe èṣù lóore o.
Lèṣù ó ṣe.
Látọ̀pá látọ̀pá o.
Èṣù
gángan. Látọ̀pá látọ̀pá o.
Èṣù gángan.
Ifá ní kí n ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣẹ.
Ogbó atọ́ àsúre.